Ilé-ẹjọ́ gíga làbújá ló ti ń gbọ́ ẹjọ́ former Minister of State for Defence, ìyẹn Ọbaníkòró Musiliu, former minister ni o, níbi tó ti ń jẹ́jọ́ bí àwọn ṣe gbé owó tàbùà tàbùà tó jẹ́ 1.219 billion, ìyẹn 1.2, ó fẹ́ wọ 1.3 billion, bí àwọn ṣe gbé, bí àwọn ṣe fi ọkọ̀ bàálù, ó ga ò Nàìjíríà, báwọn ṣe fi ọkọ̀ bàálù gbé lọ sí Èkìtì, báwọn ṣe fi bàálù gbé lọ sí Èkìtì lọ́dọ̀ gómìnà ti tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Fáyọ̀ṣe, tí àwọn nìkan lọ lò ó fún ìbò. Àṣírí tí ń tú báyìí o. Nígbà tí ọwọ́ ṣìkún òfin tẹ Musiliu Ọbaníkòró, ló bẹ̀rẹ̀ sí ní rojọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí ọ̀pẹ́, ló ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ síta, tó sì ń darúkọ bí owó ṣe wọgbó, tí ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà tí ó wọ̀ kọ́lú. Ó dáa, ẹ wá mọ̀ tún gbàgbé pé láìpẹ́ yìí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàárín àbúrò Fáyọ̀ṣe fúnra rẹ̀ àti arábìnrin kan tí ó wà nílùú òyìnbó tí a mọ̀ sí Bukky Jesse, tí Bukky Jesse fi ẹ̀sùn kàn án, tó sọ̀rọ̀ sí yánnayànna pé aláìníṣẹ́, pepper soup ní jẹ́ kiri, tó jẹ́ wípé ẹ̀gbọ́n rẹ̀ náà ni wọ́n sanwó fún ní ọ̀rọ̀ ti Èkìtì. Wọ́n fi ó fẹ̀sùn kan ọ̀gbẹ́ni àbúrò Fáyọ̀ṣe yìí, ìyẹn sì ń dúnkookò wípé òun rìn Interpol tán fi mú un, tó jẹ́ wípé yóò wá sọ tẹnu rẹ̀. Ṣùgbọ́n àṣírí ti ń tú báyìí o. Ó dàbí ẹni wípé arábìnrin Bukky Jesse mọ tó ń sọ o, nítorí wípé ó sọ̀rọ̀ lánàá, bẹ́ẹ̀ sì ni àṣírí tú ní òní. Àmọ́ sí nǹkan báyìí o, wọ́n wá ń fi ọ̀rọ̀ Nàìjíríà catch cruise. Wọ́n ń pín owó bó ṣe wù wọ́n, wọ́n ń fi odidi bàálù gbé owó nítorí wípé báǹkì tó yẹ kó gbé wọn ló ti lulẹ̀. Àwọn aráabí náà sì la bá ń díẹ̀, nítorí pé gbogbo báǹkì tó bá lulẹ̀ lónìí, àwọn náà yáwó ní báǹkì hùn, àwọn náà gba báǹkì ń gbẹ wọ́n, nítorí pé báǹkì yẹn lóòótọ́, báǹkì yẹn ò sí mọ́. Tán bá ní báǹkì ti wà defunct, wọ́n ní ó ti liquidate nù, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń sọ. Ó ti liquidate nù, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń sọ wípé wọ́n ti kó gbá wọlé. Ìkan nínú àwọn báǹkì yìí ni wọ́n fi ọ̀rọ̀ yìí lọ́mọ lẹ́sẹ̀ pé ńgbà tó jẹ́ pé wọ́n lè gbé owó yìí ni àwọn ṣe mọ́ gbé, làwọn ṣe mọ́ fi aeroplane gbé, nígbà tí ó jẹ́ odidi Minister of State for Defence. Gbogbo ibi tí owó ń lọ rí, ibo lówó ti wá? Kí náà lọ fowó ṣe ń gbà election? Kí ni Fáyọ̀ṣe ná owó lé lórí owó ₦1.219 billion? ₦1.219 billion kì í ṣe owó kékeré. Ilé ìròyìn TVC ló gbé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bóyá àbúrò Fáyọ̀ṣe ó tún wá lẹ́nu ọ̀rọ̀ o, bóyá yóò sì mọ bá Bukky Jesse mọ bá fa sùúrùtù, á mọ̀ wò ó. Ṣùgbọ́n àṣírí ti tú o. Bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, bó ṣe pín owó, bó sì ṣe máa ń pín náà nù, kì í ṣẹ̀yìn àwọn politician yìí. Wọ́n jáde, wọ́n mọ̀ pariwo justice, wọ́n mọ̀ pariwo tó bá ti dìgbà election, ṣùgbọ́n owó ń lọ lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ní election kan tó ṣẹ̀ ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, a gbọ́ pé wọ́n náà pín owó tán, tó fi ẹ̀sùn kan ìkan nínú àwọn gubernatorial candidate wípé torí ẹ̀ ni ó ṣe lose, ni ò jẹ́ kó gbégbá orókè, nítorí pé gbogbo owó tí wọ́n gbé fún un láti secretariat PDP, pé gbogbo ẹ̀ ló ti kó sọ̀dí, tó ti kó sápò. Ó dáa, ẹ mọ̀ pín, ẹ pín ẹ̀mí ara yín mọ́ lọ́jọ́ kan. Bó ti wù ú rí, ẹ mọ̀ pín, kẹ́ ẹ mọ̀ fìyà jẹ ọmọ Nàìjíríà, kẹ́ ẹ mọ̀ tẹ́wọ́ pé kò sówó, kò sówó. Ẹ pín ẹ̀mí ara yín mọ́ lọ́jọ́ kan. Ẹ jọ̀ọ́, ẹ bá ń fi ìròyìn ṣọwọ́ sí gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀. Bá a kú ṣe mọ́ gbọ́ náà rí, kò jẹ́ tuntun mọ́. Àwọn ọmọ Nàìjíríà gan ti mọ́ alá yóò kú àáwò tí ó já sí lọ́jọ́ kan. Ìlẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà ta, ibìkan náà ni ó já sí lọ́jọ́ ọjọ́ kan. Ṣùgbọ́n ẹ bá ń pín fọ́nrán yìí ò, kó kalẹ̀ kó ka oko. Ìròyìn ajá balẹ̀ tó ń tó wa létí làá náà ni kásáré fi tó yín létí. Ẹ ṣeun ṣeun, ó dàbọ̀.